Welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wa pé kú ojú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi. God bless you. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ẹ ọmọ káàárọ̀ oòjíire, èmi ọmọ Rẹ́mọ 17, ọmọ Ìṣàgá Olómù, níbi ewé tó ti ń sowó. Ewé báyìí, owó ló ń so, ó wá ń jábọ́ by dollar, by pounds. Nísinsìnyí ni mò ń sọ. Tó bá fẹ́ jẹ́ ọmọ Ìjẹ̀bú, kọ́kọ́ lẹ́tà wá. Now, ó kọjá bẹ́ẹ̀. Kọ́lọ́run kó ṣàánú fún wa, kọ́lọ́run kó gbàdúrà wa, kọ́lọ́run má dojú àdúrà tiwa. Bá mi ṣàmì àdúrà tẹ bá lè ṣe náà ni o. Ìpè Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa, ò ní ṣẹlẹ̀ sí àrọ́mọdọ́mọ wa. Ṣó yẹ kó máa rí báyìí? Àní tó bá jẹ́ pọ́n ṣe ìlú yẹn, kó tiẹ̀ ṣe kó má fẹ́ tó Amẹ́ríkà. Why táwọn kan máa sọ pé àwọn fẹ́ kúrò? Tó bá tiẹ̀ máa láwọn fẹ́ kúrò, àwọn èèyàn gan náà máa máa sọ fún wọn pé kí lẹ tún fẹ́, kí lẹ fẹ́ gangan? Tẹ bá lọ dá ìlú tiyín náà sílẹ̀, ṣé ẹ lè ṣe ju báyìí lọ ni? Ẹ lè má fẹ́ ṣe tó bẹ́ẹ̀. Bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, àdúrà wa gbà. God bless you. Ah, ẹ jẹ́ ká lọ sórí, ẹ jẹ́ ká lọ ká wọnú ètò lọ. Ah, tí mo ṣe yẹn, ìbànújẹ́ ó sorí àgbàkodò. Tó bá jẹ́ bọ́n yẹn ń sọ nìyẹn. Good news kò sí nínú ìlú yẹn bó ṣe lè hàn kó mọ. Wọ́n ti wá lé wa, wọ́n lé wa lójoojúmọ́ lójoojúmọ́ ni. Àti ẹ̀wà mọ̀ kí ni ká ṣe, ta ni ká wá dá lẹ́bi? Ṣáwọn tó ta lé tán tọ̀nà yìí ni? Ṣáwọn ní ká dá lẹ́bi ni? Ṣáwọn ẹbí ni? Ṣéjọba ni? Torí wọ́n sọ wípé at the end of the day, kò sí nǹkan tó gbé lẹ́yìn Nàìjíríà tó tà bó tó bá tà tán gangan, kí ni nǹkan yẹn? Kí ló fẹ́ ṣó olówó tó fẹ́ fi ṣe capital yẹn gangan, capital tó fẹ́ fi ṣe business tàbí business kò ṣe oní ₦50,000, òun ló fẹ́ fi fẹ́yàwó, òun ló fẹ́ fi bẹ̀rẹ̀ sí ní máa ṣe life ẹ̀, òun ló dẹ̀ fẹ́ fi jẹ́ èèyàn. Kọ́ máa san 100,000, kọ́ san 200,000 gan fún èèyàn ní ojúmọ́ ẹyọ ẹ̀ ní oṣù, 200,000, wípé okay o, minimum wages 200,000, kò tí ì tó nǹkan tó wà nílẹ̀. How much mọ̀ wípé wọ́n sọ wípé mi mọ̀ bóyá wọ́n ti ń san lọ o. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀, ẹ bá fi sínú comment section bóyá wọ́n ti ń san 70 yẹn, bóyá wọ́n ti ń san lọ. Ó ṣe ní láàánú. Ẹ jẹ́ ká wọnú ètò lọ.
Ihe unu na-awọchị bụ Dublin Ireland, Dublin nke nọ n'Europe. Ebe a bụ Dublin Ireland. Onye nwe ma na-eme video a ịchị ndị ọchị, ọ na m na-eme ya ka unu chịa ahụ ọchị ya nkwa eme video a ka unu were anya unu hụ na enweghị ebe wụ na ebe a kacha mma, ọ na ọwụ ebe a na-enwe osisi na-amị ego. One of the reason m ji eme this video wụ ama one old man of 60 years Mma rere property ya na ọ na-eje obodo oyibo.
60 years. Mo rò wípé tí gbogbo wa pẹ̀lú bọ́n ìdá wa papọ̀, because ẹni tó ń sọ̀rọ̀ yìí ń sìn bí ìgbà tọmọ Jámánì tó ń sọ̀rọ̀ ni, tí o ṣe máa lọ́wọ́ ẹni tó máa translate ẹ̀ fún ẹ. Yá, ọmọ Nàìjíríà ló ń sọ̀rọ̀ yẹn ń sìn, ọmọ Ìgbò ni, bọ̀ èmi ò gbọ́. Ìwọ tó bá lọ sí Germany, tó bá gbé ń bẹ̀, wàá gbọ́ Jámánì. Ìwọ tó bá lọ sí France, wàá gbọ́ France. Kò yé yín sìn. Tó bá gbọ́ Ìtàló, tó bá gbé ní Ìtàló, wàá gbọ́ Ìtàló. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Tó bá gbé nílẹ̀ Yíbò, ló lè gbọ́ Yíbò. Gbọ́n gbogbo wa náà sẹ́pọ̀ mọ́ ìyá wọn bàbá kan náà jẹ́. Mo rò pé pẹ̀lú bá máa ṣe fi idea láti lè fi gbọ́ French, láti gbọ́ nǹkan tó ń sọ nínú French, according to wípé most people la ṣe French ní school, wípé ẹ gbọ́ tàtàtà ọ̀ọ́kàn máa sọ Germany, kẹ gbọ́ Germany díẹ̀, òun náà ló máa jẹ́. Mo mọ̀ pé bí mo ń play ẹ̀ lọ yẹn, kò ní ìdí kan translate, ẹ máa mọ nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí gangan gangan. Ẹni tẹ́ bá mọ nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí, tó bá sọ̀rọ̀ délẹ̀, àtúwàtú àwa dá sí níwọ̀nba èyí tó bá yé mi sí náà ni o. Ẹ máa bá mi ká lọ.
At the age of 60 ka ịrụrụ ofu ụlọ ịrụtara Port Harcourt Road. Unu lee anya, unu ga-ahụ video onye nwe m na-egosi unu. Ihe unu na-awatch bụ Dublin Ireland, Dublin nke nọ n'Europe. Ebe a bụ Dublin Ireland. Onye nwe m a na-eme video a ịchị ndị ọchị, ọ na m na-eme ya ka unu chịa ahụ ọchị. Ya nkwa eme video ka unu were anya unu hụ na enweghị ebe wụ na ebe a kacha mma, ọ na ọwụ ebe a na-enwe osisi na-amị ego. One of the reason m ji eme this video wụ ama one old man of 60 years mma rere property ya na ọ na-eje obodo oyibo. At the age of 60 ka ịrụrụ ofu ụlọ ịrụtara Port Harcourt Road Owerri, gị ree ya na ị na-eje obodo oyibo. Ọ dị mma na ịnweta video na ị ga-eti aka share ya ka ụmụnne anyị ndị nke tinyejuru their property for sale at the age of 60 something na a na-agbaga obodo onye ọzọ, ka ha were anya ha hụ ka o si adị. Ọwụ ha na ị nọ na village hụ somebody si Dublin Ireland lọta rụọ ụlọ elu, gbaa plane, ife ile na otu a ka esi agbada ego na Dublin. Na ịhụrụ somebody si obodo oyibo lụọ na-arụkasị na-azụkasị ala, ifile ịma ha na enwe ahụhụ a na-atagasị tupu emebe ihe ndị ahụ ị hụrụ a na-eme. Ọ dị very very important na ị ga-eti aka share ya video ka many people na-akwado ire property ahụ ka o si adị. Anyị emeghe video ịchị ndị ọchị maka ọtụtụ n'ime ndị anọghị a nwekwuru ụlọ elu na be anyị, ọtụtụ ka bịara abịa pụta ọka i were mara na ọ dịghị izi. Amerịka nwere ndị na-arahụ n'iro, obodo niile nwere ndị na-arahụ n'iro. So gị nwa Chineke nyere ụlọ ebe ị na-arahụ at the age of 60 something, ị ga na-eche echiche ebe ị ga-ere ụlọ gị gbara je. Iwe ọchịcha video, gbalịa chee echiche ndụ gị, maka ụwa ị hụrụ anyị nọ, enwe ndị edere ga-anọ 90 years, enwe ndị edere ga-anọ 70, enwe ndị edere ga-anọ 100. Ka ezie ihe ị ga-eji rebe ụlọ gị at the age of 60 something iji obodo oyibo gị ịchụ ego. Ụmụnne, Dublin dị ha. The problem awụdịghị ego, ọwụ ịhụ ụlọ a ga-erent erent na Dublin. There is no house, there is no house. The reason m ji eme ihe awụ na ndị ọcha wụ ha bịa igosi news Naijiria, naanị ebe ha ga-eweta ebe egbughe ndị mmadụ, ebe e nwere nsogbu, ebe dị too dirty. Ọ ka ndị mmadụ werekwa anya ha na-ahụ na ndị ahụ anyị na-akpọrọ isi n'ala wụ ndị ọcha nwekwara ebe dị ihe a ndị mmadụ na-ebi ha ọfụma. Ọtị achị gosi pikcha Afrịka abịa, ha abịa nọrọ were camera videocha ndị na-arahụ, ndị a na-atụtụ plastic na-arahụ n'iro ha videocha, asị Africans are black monkeys. But i werela anya gị hụkwa na obodo ndị ọcha na-enwe ndị na-arahụ n'iro. Igwe nọ n'ụwa onwe ha ebe ọ dị izi. So biko, ya wụrụ na ị na-eso onye nwe ma tụba ahụ, share ya video tupu gị ree property gị na ị na-eme travel. Dị sure na enwere ụlọ ebe ị ga-aga, dị sure na enwe ụlọ nga ị ga-ebi. Just imagine ịrahụ na tarpaulin a n'oge oyi. Just imagine ịrahụ no bed, no ite, no nothing at the age of 50 something, 60 something. Ọ dị very terrible, ụmụnne. So anyị emeghe video ichi ndị ọchị, but anyị mere video to encourage our own brothers. It's not easy. Ụwa adịghị easy at all. Biko, ọ bụrụ na ị nweta video, tinye aka share bịa na onye nwe Imo ji eme ihe a wee dọ ndị mmadụ aka na ntị, maka na onye nwe Imo agaala, onye nwe Imo ataala afụfụ kwugharịa. So a na-akụ ya, many people will not understand. Mgbe ị hụrụ somebody si Europe welatara ya ego, si gị meri ya ihe, merie onye ha ka o si chọọ. Ọnwụ nke ị na-aga emele, gwa onye ha, "I cannot do it," maka most of all those guys wetaga ego a, some of them rahụga here. Onye ọ mere obi a na-adị ha mma, ọ bụrụ na disappoint ha. So ọ bụrụ na ị nweta video, gwa onye nwe Imo location isha watch onye nwe Imo. Echefula ishare video maka ụmụnne anyị ndị tinyejuru their property for sale na a na-agbafu agbafu, ka ha mara na onwe ha bụ ụwa dị easy. Ma Amerịka nwee ndị na-arahụ n'iro, and let the world see that Africa dịkwa more better than some places, because ha na-egosi na African news wụ ebe a na-alụ ọgụ. Ịchọ isi Europe chi bịa Africa, sị gị be careful, be careful that place, be careful. Ịhụnanya ha na enweghị ebe ọ dị easy. Hapụ na a na-achọ ụcha, enweghị ebe ọ dị easy. Just imagine ndị a enweghị ha toilet nke a na-anyụ nshị. Ọkwa aba na ofu supermarket anyụ nshị, aba na ofu fast food asa ahụ. Ọ dịkwa n'izi pụtasị m. Chineke gozie all the whole hustlers ndị na-eso onye nwe Imo, ndị niile si Naijiria pụọ ka enwe ike agbada ihe ndị nọ n'ụlọ ga-eri. Chineke ga-agọzi unu.
Ọ ga-emeju unu, ọ ga-agọzi unu, ọ ga-ekpuchite unu, oyi aga abụ unu n'ahụ, and ọ ga-adịrị unu na mma. Ebe ọ bụla onye Igbo nọ, ihe ọbụla itiri aka ga-agara gị, maka ihe ikwu pụọ ka onwe ike dịrị gị na mma, ka ndị nọ n'ụlọ onwe ike rie. Ụbọchị mara unu mma. Echefula igwe onye nwe Imo location isha watch onye nwe Imo. Enwe onye nke gị n'obodo oyibo, gbalịa na-eti ya na ekpere, sị ya na ọ ga-adịrị ya na mma, ee, because unu ahụla ihe ndị mmadụ na-ata afụfụ. Dublin dị ha. Ụmụnne m, ọ ga-adịrị unu na mma. Gwa m location isha watch onye nwe Imo.
Ah, èmi ò mọ̀ wípé ó tún wá ti wá burú tó yìí ní Dublin o. Èmi ò mọ̀ wípé ó ti wá tún wá burú tó yìí ní Ireland, ní Dublin. Ìyẹn lẹ máa fi rí wípé gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn, kò lè sí ọmọ Fúlàní, ọmọ Haúsá ẹyọ kan ṣoṣo ńbẹ̀ báyìí. Tó bá tiẹ̀ wà ńbẹ̀, tó bá dé embassy, because tẹ bá dé embassy, Nigeria embassy, irú nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ nísìnyí nìyẹn pé tó bá dé Nigeria embassy, ó yẹ kó jẹ́ ọmọ Yorùbá ló máa jẹ́ 90% nísìnyí, but Yorùbá ò kì í ṣe bẹ́ẹ̀. Wípé Yorùbá ló tún wá wà ńbẹ̀, àwọn ọmọ Nàìjíríà tán ní ọ̀ ẹ ò kí bàbá bá débẹ̀ báyìí, ẹ ṣáà rí pé lọ sí embassy nísìnyí, àwọn people yìí ò fagbára sílẹ̀ ni. Gbà fìdí hẹ́ òun lẹ́ anybody tó bá lọ síbẹ̀, tó bá lọ ṣe tí ọmọ Fúlàní tó bá débi tó ń wà yẹn, á wá ilé fún wọn, á lo gbogbo ẹsẹ̀ fún bọ̀. Ẹ̀yin foreigner, Yorùbá àti ọmọ Ìgbò, foreigner ní Nàìjíríà. Ìgbà tán lọ fi owó kún owó passport, ká tó sọ̀rọ̀ sórí eléyìí, ọ̀rọ̀ ló máa ń kó mu kómóró wà, ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ ni. Kó tó di wípé ó sọ wípé ọ̀rọ̀ passport, wọ́n sọ pé ọ̀rọ̀ passport tí wọ́n fowó kún passport, good, fine. Mo ń sọ fún sister mi kan lẹ́nu, mo ní tó bá fowó kún passport kán tiẹ̀ ní kán wá máa renew passport ní 300,000, £300, £400, £500. Kán sọ wípé 5 days, 10 days ló máa lò tó máa fi jáde. Mo mọ̀ pé àwọn ẹlòmíì hàn ní bojú ẹ̀yìn láti ṣe wípé, ah, 500, ó dẹ̀ máa dé, ọ̀ máa post ẹ̀, because ẹlòmíì máa kúrò láti Manchester, ó fẹ́ lọ sí London láti lè lọ renew passport. Ẹlòmíì kò síbi tó fẹ́ kọ́mọ sí. Ẹlòmíì ṣe máa lọ gbé, ó máa ṣe lọ kọ́mọ fún máìdá ni. Ẹlòmíì ṣe máa gba hòtẹ́ẹ̀lì tó bá dé London ni. Ìyẹn ò ní tó bá débẹ̀ ní one trip yẹn kó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe o. Wọ́n lè máa dà ẹ́ láàmú ọjọ́ 2, 3 kò fi wà ńbẹ̀. O lè lọ kó padà, kó lọ kó sọ fún ẹ. Ó ti ṣẹlẹ̀ sí èmi rí nígbà kan. Wọ́n ní kó kí máa lọ wípé àwọn máa send the passport. At the end of the day, more than 2 weeks, passport kò dé. Ó pè wọ́n, ò ní gbé aago, ó email wọn, ọ̀ràn ni. That is Nigeria for you. Tó bá tún wá débẹ̀, á nítorí pé ò l'appointment. Ẹni tí ò rí nǹkan tẹ́ ẹ̀ gbé fóònù tó dẹ̀ expect passport tó fẹ́ travel lọ Nàìjíríà, ẹ ṣé òun ẹ wá ní onítọ̀hún yẹn wá ní wá, wọ́n máa ní ó ti short ìdààmú tó wà ń bẹ̀. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Ẹlòmíì tó bá ní 500, ẹ bá mi type pé yes or no. Tó bá ní £500 ní passport tó máa dé in the next 10 days, ẹlòmíì á ṣe nà. Wọn ò ní rojú owó yẹn pé wàhálà táwọn máa ṣe àtowó táwọn tún máa ná, 500 yẹn ó wà òkè fáwọn, ó wà òkè fún àwọn. Now, ẹ wo orú wàhálà, gbogbo ìdààmú yẹn, wá ló ń fowó kún, tó jẹ́ pé the same thing náà ni, the same ìdààmú, because kò sí owó ńlẹ̀ mọ́, wọn ò rówó gbà. Wọ́n sì ṣètò máa gbowó lápò àwọn tí ò ní, àwọn tó ò ní, àwọn tó ò ní. Ọ̀nà dá tí gbogbo atrocity ò ní máa pọ̀ lójoojúmọ́. Ẹ wo orú àwọn eléyìí, ṣáṣàgbọ́ díẹ̀ nínú nǹkan tí brother yẹn tó sọ ń sìn. Ìyá àti bàbá tó ń jẹ́ tó above 60 years old, wọ́n máa ta lé, wọ́n máa ta ọ̀nà láti fi ṣe jápa. Àwọn tó tún máa bá wọn ṣe exam náà, àwọn náà máa gbowó. Àìmọye wọn mo ti pé wá dáadáa rí lórí platform mi wípé àwọn tó ń bá wọn ṣe, tó máa bá wọn ṣe exam, tó jẹ́ pé gbà tán bá dé bí báyìí, òun làṣírí tú rẹpẹtẹ wípé ẹni yìí, because tó bá dé bí báyìí náà yìí ń padà, ẹ ṣáà máa lọ sí class. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ẹlòmíì wà nínú system ńsìn tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe ní class ẹ́, wọ́n ń ṣe fún wọn láti lè ní online, wọ́n ti ń ṣe fún wọn. Ta ló fẹ́ dá wọn lẹ́bi? Wọ́n lówó ẹ̀, but wọn ní qualification, but kí ló fẹ́ ṣe? Ó dẹ̀ di dandan kó wọ́n bọ́ ẹ fẹ́ jápa kúrò nínú hílà ìlò yìí. Ẹ wo àwọn eléyìí náà ń sìn.
Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò, ó pé yín tẹ́ wà ní Nàìjíríà, tí brother yín, sister yín, mummy yín, ẹ̀gbọ́n yín tó bá tiraka láti fún yín ní oyè kan, ẹ appreciate o, ẹ ṣe àdúrà o. Nǹkan tí aráàlú òyìnbó tó ń go through kò easy o. Ìyá mi wà ń lo òyìnbó, ẹ kò send owó school mi, kò send owó kinní kan, kò send nǹkan tóun gan go through ní bíbá yìí. Ẹlòmíì gan kò fẹ́ kó wàhálà tiẹ̀ tó ń ṣẹlẹ̀ sí nílùú òyìnbó, kò fẹ́ fi kó bá ti ara lé ní wípé láti gbé ọkàn wọn sókè. Ẹlòmíì tí wọ́n rò pé ó níṣẹ́ yẹn, tàbí tó ju picture sórí Facebook tí wọ́n ń rò, orí Snapchat, orí gbogbo ẹ̀, tó wá rí wípé àkíní kan kìíní kan, ó fi múnú ara ẹ̀ dùn ni, ó fi ń wòó pé kí wọ́n ta lè celebrate òun pé òun ìwà láyé ni. Ẹlòmíì ò níṣẹ́ lọ́wọ́, ẹlòmíì ìjọba ló ń help ẹ̀. Téèyàn bá wá sọ fún ará Nàìjíríà pé ìjọba ló ń help òun o, òun ò níṣẹ́ lọ́wọ́ ń sìn o, but still yet náà tí ì lè understand. Ẹlòmíì dẹ̀rẹ̀ kó ń ṣe kó níṣẹ́ lọ́wọ́, ara ò lè mọ́. Kò ń ṣẹni tó bá pé 70 lára ẹ̀ le, kò ń ṣẹni tó bá pé 100 lára ẹ̀ le. Ara ò lè tí mo mì ní wípé kò ní àlàáfíà yẹn one way or the other. Ó ní challenges lórí ẹ̀tẹ̀, ó ní challenges lórí àlàáfíà. Àlàáfíà yẹn ò sí. Nǹkan kan ti affect one way or the other ìṣẹ̀mí ẹ̀. Mélòó ló wá fẹ́ sọ fún aráalé? Ó lè jẹ́ pé iṣẹ́ kékeré ló ń ṣe tó jẹ́ pé ó kàn ṣáà fi ń support ara ẹ̀, tó àfi ń ṣe nǹkan kan, but still yet náà aráalé máa wò ó pé akíní àwọn ẹgbẹ́ ẹ̀ tó ti kọ́lé, àwọn ẹgbẹ́ yín ti move lọ sí VI, tàbí àǹtí mi iṣẹ́ tí ń kọ́lé síbì kan ni, tàbí ẹ tí ń kọ́lé sí ẹ tí, tàbí èèyàn kan ló ń bá yín manage business yìí ni, tí ò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, tó jẹ́ pé àǹtí tó ń sọ yẹn o, bàbá tó ń sọ yẹn, ẹ̀gbọ́n tó ń sọ yẹn, nǹkan tó ń go through nílùú òyìnbó. Anílé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Ìlú òyìnbó ò ṣe gbé, Nàìjíríà ò ṣe bínú lọ. Most ẹni tó wà nílùú òyìnbó, nǹkan tó fi yàtọ̀ sí ẹni tó wà ní Nàìjíríà, mo sọ, mo tún repeat ẹ̀, most ẹni tó wà nílùú òyìnbó, nǹkan tó fi yàtọ̀ sí ẹni tó wà ní Nàìjíríà ó ní kí ni ẹ ìyá mi bá mi béèrè lọ́mì pé kí ni iná tà ń lò yìí, títì tó dáa, ó sùn, ó lè fọwọ́ rọrí bóyá bíi 70%, as in 70% àwọn area tó jẹ́ pé ó tiẹ̀ 30% ká sọ wípé ẹ bóyá area, ó depend lórí area ibi tó ń gbé. Àwọn area kan wà tó jẹ́ pé ìmọ̀ wípé tàbí something like that ṣá. But àwọn àdúgbò kan wà tó jẹ́ pé ó tiẹ̀ lè, ó lè gbàgbé má tilẹ̀kùn gan, tó dé ọ̀jẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe tí ò fẹ́. Ẹlòmíì gan pàápàá gan láwọn àdúgbò kan wà nílùú òyìnbó, tó bá park mọ́tò báyìí, ó máa máa bẹ̀rù ní pé kó má jẹ́ kòròfo ló máa gbá lọ́jọ́ kejì. Good, fine, but kò pọ̀. Àwọn àdúgbò kékeré kékeré ni. Ojoojúmọ́ ni àwọn adarí ìlú òyìnbó ló ń ṣe àmójútó báwo ni àwọn ẹgbẹ́ jàgùdà, ẹgbẹ́ àwọn ẹyẹ àyè, báwo làwọn ṣe fẹ́ máa dẹ́kun ẹ̀. Òun ló fà á tó fi jẹ́ wípé ẹ wo protest tán ṣe, tán bà nǹkan jẹ́. Ah, tó bá jẹ́ Nàìjíríà ní, oh my God! Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS ọjọ́ Friday yìí, on the 22 or 20, no, 23rd ní ọjọ́ Friday. Yeah, Friday yìí ṣì ní news yẹn jáde wípé wọ́n dá wọn bíi mẹ́rin sílẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní 4 years ago, 4 good years ago, 4 good years ago. Àwọn tó ṣẹlẹ̀ sí nínú UK níbí báyìí, wọ́n ti ń lọ sí 200. As at ìjẹta bíjẹrin tí mo gbọ́ news yẹn, wọ́n ti wà ní 190 something. Ojoojúmọ́ dẹ̀ ló ń gbé wọn lọ sí court, tó ti ń jail wọn. Ìkan bàbá kan wà mẹ́tàn jail ní life imprisonment, oní 3 years, 2.5, 9 months, 13 months. Àwọn tó ń lọ ṣèṣe nínú wọn ní kó má treat wọn tí ò bá ti jẹ́ nǹkan tó máa lẹ̀mí lọ, kán fi fún wọn ní punishment. Wọ́n deal pẹ̀lú wọn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé justice òun ni Ọlọ́run wọn nílùú òyìnbó. Justice òun ni Ọlọ́run wọn nílùú òyìnbó. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọmọ Nàìjíríà yìí, àìmásí justice.
Àìmásí justice, àìmásí justice. Ẹ wọlé ayé àwọn ènìyàn. Torí ẹ bá wa pín fídíò yìí. A complain ni o, bọ̀ ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ kàn ṣe, ẹ ṣàánú àwọn tó bá wà níbí báyìí náà. Kò síbi kankan tó ti easy, kò sí ibì kankan tó ti easy. Ẹ wo àwọn tó wà níbí báyìí, ṣé máa rí pé kò ń ṣe àwọn mẹ́rin, kò ń ṣe márùn, kò ń ṣe 10 ló wà níbẹ̀ yẹn. Bọ́dẹ̀ ìwà kákàkiri nìyẹn o. Ó wà ní Amẹ́ríkà, ó wà ní Italy. Tí Italy ni mo gbé wá bóyá bíi 2-3 weeks ago nsìn. Ó wà ní Canada, mo ti gbé ti Canada náà wá rí. Ó wà ní UK tá a wà nínú ẹ̀ yìí. Tó bá wá lọ kó gbogbo wọn papọ̀, gbogbo àwọn tó wà kákàkiri, tó bá lọ kó gbogbo wọn papọ̀, 80% nínú wọn, ọmọ Nàìjíríà ni wọn. Ó tiẹ̀ wá ń pọ̀ sí ni, ó wá ń pọ̀ sí ni. Ẹ wo bí, ẹ wo early last year, it's not early last year or nígbà winter ní last year, tí Àbíkẹ́ bíbí ẹ̀, Madam Àbíkẹ́ Dábírí tó fi wá sí Amẹ́ríkà, tó fi lọ bá, tó fi tó you know that wọ́n ṣe interview fún wọn lọ́jọ́ náà lọ́hùn. Gbogbo àwọn tó ń sùn sí car park, gbogbo àwọn tó ń sùn kákàkiri, gbogbo àwọn tó tútù lù pa, torí ìtọ́ Ọlọ́run, ẹ ṣàánú ẹni tó bá sọ pé òun wà nílùú òyìnbó. Àní ìlú òyìnbó ò ṣeé gbé, Nàìjíríà ò ṣeé bínú lọ. Bóyá jẹ́ pé Nàìjíríà ò ṣeé gbé ń sìn, ọ̀run gan ò ṣeé bínú lọ. Ọ̀run dẹ̀ ti ṣe wá bínú lọ fún àwọn ẹlòmíì, àwọn yẹn ló lọ ń pokùnso. Etí wo ni ká gbọ́? Àwọn yẹn ló kù tán lọ ń pokùnso. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, eléyìí pọ̀, ó bani nínú jẹ́, ó bani nínú jẹ́ wípé ṣẹlẹ̀ ayé náà rèé. Èmi ò mọ̀ wípé èyí tó wá pọ̀ tó tó yìí ó ń ṣẹlẹ̀ ní Dublin. Èyí tó ń ṣẹlẹ̀ yìí pọ̀, kọ́lọ́run kó ṣàánú. Ẹ jẹ́ ká sáré sún síwájú, ká sáré lọ sí, ah, ilé ayé le.
If she's blind, even if she's not okay, even if she's lame. See all these people that is calling me daughter of a mad woman. Yes, I am proud. I am proud. I'm proud to be somebody's daughter. At least I have a mother. So even if your mother is blind, let me tell you one thing, even if she's blind, even if she's not okay, even if she's lame, even if she's deaf, always be there for her. Because in the future, you don't know what is going to happen. Maybe she'll be okay, maybe, but always show up for your mother so that your own children will show up for you. And you should be nice to people. It's not because you are in this kind of level and somebody is not in that kind of level, then you treat the person anyhow you want. It's not. It's very unfair. Sometimes it used to break my heart. Ị ga-atọ nọtanwu side otu a nsi dọnọ. Like face ebe a m face. Tọnụ to otu a debụpụ m side ebe nke a. Ikene ndị mmadụ. Like ikene ya onye anụ nọ ebe a. Ị chọrọ? Ọ chọrọ? This is my mother. So from time to time, I usually come to visit her because she does not have a particular place that she stays. So from this tree to the other, I just get her things with the little money that is on me. Actually, when we lost our dad, the load became very much on her, and I and my siblings, we are many in the family, but I'm the one that is always coming around where she is. So when her father died, the load became much, and maybe she couldn't handle it because she was they were very love they were very much in love. So I don't know, the thing just happened, and this is how we saw her. Me self, I'm even confused because nothing was wrong with her before. Initially, nothing was wrong, but then, as I don't know what happened. I don't know if this is herbalist work. I don't know if it's nature. I don't know what actually happened, but it's very unfortunate. It's unfortunate as the thing started in a day, she will still get fine in a day. That's what I believe in. Sometimes people see me and they'll be like, daughter of a mad person. But the thing is just that I'm very sad about it. It makes me sad, and I feel jealous when I see that their mothers, they are okay. But life happened, and then this is where we are. I usually pray, like I usually pray. There is no church that I've not gone to just for everything to be okay. And I'm hopeful. I'm hoping that in the future, like, everything will turn out fine, and she will definitely be okay.
And all these people that is laughing at me, calling me daughter of a mad woman, see her, see her mother. God will usually we put them to shame. He will put them to shame for me because I know that the God I'm serving is alive. So nothing. Buns, come oh, come. Ah, I think she will like this buns, so I will get how much? How much? 100. Give me two. So I'll just get for her. People should try and be nice to your mother. Take care of your parents. So you never know wetin tomorrow go bring. Take care of, if you have one, make sure you're taking care of them. Make sure you take care of your parents. Give me two. I don't have change. Mama ne? Mama o, ị chọkwa buns? Maka buns. Oh, afọ ejugo gị? Nsogbu adịrọ. Ofu ụbọchị edịrị o. So I'm glad I make her happy in tiny ways that I can. The little finances I'm able to get, I make her happy with it. Bye bye. Oh. Bye bye.
Now, kí lẹ rò wípé irú nǹkan yẹn, tó bá jẹ́ wípé Nàìjíríà, ibi tó ti ní ìbẹ̀rù Ọlọ́run tó ń sọ yẹn ni? Ìgbà tó jẹ́ pé hospital tó wà nísìnyí, kò sí hospital ìjọba mọ́, private hospital tó wà gan pàápàá gan, kò sí nǹkan kan ńbẹ̀. Àwọn gan náà ò yàtọ̀ sáwọn tó jẹ́ wípé wọ́n mọ ibi tán ti tán bá ní kó lọ rògùn wá gan, kò sóògùn. Àánú Ọlọ́run òun ni wọ́n bá àwọn èèyàn tó bá kù ní Nàìjíríà lọ́yìn rí gbà. Ìgbẹ́kẹ̀lé gan fún ewé àtegbò nísìnyí ó dáa ju wípé tablet ní Nàìjíríà lọ. Tó bá fẹ́ lọ sí Nàìjíríà, kò ordinary paracetamol gan kò ti ra bíi ojoojúmọ́ tó bá ṣe ń wọnú supermarket, ọjọ́ ẹyọ kan, ọjọ́ méjì tó ti ń kó ìkóbó ra ordinary oògùn orí fífọ́ gan lásán gan ń bẹ̀ gan pàápàá gan, wàhálà ni. Nǹkan tí ò tó láti lè ṣèyàn léṣe, òun ló máa ṣe wọ́n léṣe. Irú ẹni yìí ń sìn just wípé tó bá jẹ́ pé àmójútó wà, kó wà lọ́sípítù, ọ̀kan gbé lọ sí nursing home níbi tán ti lè ṣàmójútó ẹ̀. Ó lè jẹ́ wípé because ẹ máa rí wípé ó ní conversation pẹ̀lú ọmọ ẹ̀, nǹkan tó sì ń ṣe yẹn ó ì lè wà manageable, tó jẹ́ wípé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa jẹ́ wípé bóyá ó ń lọ òkè, ó ń lọ sílẹ̀, gẹ́gẹ́ bí bóyá ẹni tó bá ní ọ̀rọ̀ kínní ní orí, especially lórí YouTube ńsìn, èèyàn kàn láti, in short, ó máa tún lọ kọ́ Yorùbá mọ́ Yorùbá ni, because àwọn gbogbo àwọn YouTube ńsìn, kò má tí ì sọ anything tó jẹ́ kínní ni wọ́n ti times ẹ̀ sí nǹkan míì. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nígbà kan tó fi gba page yìí fún bíi 3 weeks nígbà yẹn lọ́hùn. Kí ni mo fẹ́ lò ń bẹ̀? Àwọn oògùn kan wà tó jẹ́ wípé àwọn àrùn kan náà tún wà. Àwọn tó bá wà ní line yẹn, wọ́n máa mọ nǹkan tí mò ń sọ yìí láì má sọ ní òyìnbó. Àwọn àrùn ọpọlọ yẹn, ó máa mọ, ó máa bá ẹ ní conversation one on one tó máa wà òkè bọ. Ẹ̀kọ̀ọ̀kan tó bá lọ òkè, ìgbà míì wà ó lè wá, ó lè lọlẹ̀, ìgbà míì wà ó lè lọ sókè. Tó bá lọ sókè jù yẹn, tí ò bá sí ní normal, Bó máa ṣe behave, ó máa behave tayọ, ó máa ṣe abnormal. Tó bá wà ní normal, ní middle yẹn, ó máa wà okay. Tó bá tún ti lọ low jù, ó tún máa wà, ìyẹn náà ò tún dáa. But oògùn ló máa fi rectify ẹ̀. Ẹlòmíì wà, oògùn tó ń lò sínú ẹ̀ ní ojúmọ́ kò ń ṣe 50 tablet ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, one, two, three, 50. Ó lè jẹ́ 15 láàárọ̀, 20 lọ́sàn-án, 10 lálẹ́, ẹlòmíì 25 láàárọ̀. Ẹlòmíì ò san tax, kò ṣiṣẹ́ débi kó san tax wípé ó yẹ kó qualify fún nǹkan yẹn, but torí wípé o ti jẹ́ ọmọ ìlú, o bá jẹ́ foreigner, o bá jẹ́ ọmọ bíbí inú ìlú, o ṣáà jẹ́ èèyàn abẹ̀mí. Eléyìí panilẹ́kún, ó ṣe ní láàánú. Àìmọye àwọn èèyàn tó wà lórí títì yẹn tó jẹ́ wípé nǹkan tó ń nídìí lásán, ó lè má ju oògùn mẹ́ta lọ lójúmọ́ kan kó kàn fún. But ẹ wo nǹkan tí ọmọ sọ, ó ti náwó, owó ti tán, ó ti ṣe wàhálà, wàhálà ti pin. Àwọn pásítọ̀ ti gba, babaláwo ti gba, àáfà ti gba, oríṣiríṣi ti gbá wọn, ó ti pín, ó ti pín, kò lénìyàn, kò ní nǹkan kan. Ó kàn dẹ̀ nígbàgbọ́ ni wípé wẹ́ tọ́lọ́run bá gbé bó ṣe ń ṣe dé, bó ṣe wà yìí, Ọlọ́run kankan ò lè gbé bó ṣe ń ṣe dé. Ẹ máa rí irun orí ẹ̀ bó ṣe rí, ẹ máa rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí woman yìí kò ń ṣe nǹkan 6 months ń ṣe. Máa rí irun orí ẹ̀ bó ṣe rí. Ó sùn sí anywhere, kò tiẹ̀ jẹ́ pé bóyá kéjò tàbí nǹkan kan tó ṣe kinní kó ṣàjẹ́. Ó ń sùn síta, kò sùn sínú ilé mọ́. Ah ah, àwọn people yìí dẹ̀ mú owó, owó, owó tó tó kọ́ hospital, owó tó tó ṣe security fún àwọn governors, àwọn ọba, ìjòyè. Ẹ ẹ̀ dẹ̀ lè panupọ̀ láti lè sọ̀rọ̀ láti gba àwọn mẹ̀kúnnù sílẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀, pé owó yìí lásán ó tó ṣe àwọn nǹkan báyìí. Ẹ pariwo ẹ̀ síta. Ẹ wo irú àwọn ẹ dẹ̀ ní kílùú yẹn dá, irú àwọn ẹlẹ́dàá báyìí tó ti kú ikú àìmọ̀dí, ikú tó jẹ́ pé ó yẹ kí ìjọba kó lè tọ́jú wọn. Àwọn nǹkan tó wà nínú Kúránì tó ń sọ yẹn òun lélẹ̀, nǹkan tó wà nínú Báíbù wípé ṣoore fún ará ilé kejì ẹ, ṣoore fún neighbor ẹ, fẹ́ràn neighbor ẹ. Ẹ̀yin ò fẹ́ràn neighbor yín, ẹ lọ ń kó owó ará ìlú tí ò tí tó wọn láti ná, ẹ lọ ń kó wọn lọ sí ìlú bòmíì, ẹ lọ ń fi kún ọrọ̀ ajé wọn. Oh my God! Bí ìjọba bọ́n ṣe ń gba ará ìlú, bẹ́ẹ̀ náà làwọn pásítọ̀ náà ló ń gba ará ìlú. Ẹ wo ìyà yìí, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí o. Aburú ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín, bá mi ṣàmì àdúrà. Gbogbo everybody ló ní skánskan one way or the other, kó kàn máa wà, kó kàn máa kó kàn normal òun ni. But ní Nàìjíríà, wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo anything tó bá ṣẹlẹ̀, wọ́n fi ṣe ni, àwọn èèyàn kan ló wà nídìí ẹ̀ ni. But 80% ẹni tó bá wá sílùú òyìnbó ló máa sọ pé, "Oh my God, oh my God." Ẹlòmíì bó wá ní pressure sore lásán gan ní Nàìjíríà, and that was then, that was then. Tó bá ní pressure tó jẹ́ wípé ó bóyá ẹni tó ní stroke then, à ń sọ̀rọ̀ bóyá ìgbà táwa ní táwa ń kékeré, tó máa sọ pé wọ́n yí padà ní normal time tó yẹ kó máa yí padà, ibẹ̀ yẹn ti wá degbò. Wọ́n lè sọ pé wọ́n ju ata lù ú ni, wọ́n ju ata bá lẹ́sẹ̀ ni, wọ́n ṣe kínní ẹsẹ̀ tetanus tó wọnú ẹ̀, ẹsẹ̀ tó hàn mójútó dáadáa. Ìyá tó ní Alzheimer tó yẹ kán mójútó, wọ́n máa ní òǹkà, àìmọye ẹni tó ti jòkó pa bẹ́ẹ̀. Ah, oh my God, ah, èmi ò mọ̀ pé ètò tó yìí ó ń ṣẹlẹ̀ tí Dublin yẹn ó wà nínú brain mi pé, ah, onílé ọlọ́nà alẹ́ mi mọ̀ kan sẹ́ẹ̀ láì pé mo ti dárúkọ bẹ̀bọ̀ mi tó fẹ́ dárúkọ tòsí bíbá yìí ló wà. Ó ní ilé epo ní Nàìjíríà, ó ta ilé epo ẹ̀ Fi mú yá àgbàlagbà dẹni ẹni tá à ń sọ yìí náà ti lé ní 60, ọmọ Yorùbá ni. Ó dá ilé àtọ̀nà ẹ̀. In short, ìgbà tó ń bọ̀, box tó ní ó lé ní 30, mi ò exaggerate. Wọ́n ra Maggi, wọ́n ra cotton tó máa lò, wọ́n ra, wọ́n ti prepare ara wọn bí ìgbà tó jẹ́ pé ètò àlọ́ àlọ́ rámírámí ni èèyàn kan kì í lọ kó bojú ẹ̀ tàbá àná yín sọ. Wọ́n ra Maggi sẹ̀, nǹkan kan tó kàn ní ìdí ní gbogbo ìgbà yẹn, bóyá kọ́kàn lọ ra ṣúgà, kán ra iyọ̀, ṣé ṣúgà náà ni iyọ̀ yìí, ṣúgà ẹ̀ kán ra ṣúgà, kán ra iyọ̀, kán ra milk. Wọ́n di ẹrù, wọ́n kó gbogbo wọ́n make sure wípé lílọ táwọn ń lọ yìí, kí ló lè fà á? Nǹkan tá à ń sọ yìí, nǹkan tí mò ń sọ yìí, bóyá bíi 2 years ago, kò tí wàá worst tó yìí gangan báyìí sí, tó jẹ́ pé ẹni tó ń lo ọ̀kadà kò lè rí ọ̀kadà láti lò mọ́. Ẹni tó ń lo mọ́tò, òun ti ń lo ọ̀kadà ń sè. Ẹni tó ń fẹsẹ̀ rìn gan, kò síbi tó fẹ́ fẹsẹ̀ rìn lọ́mọ́, ó ti wà á lé. Àbí tó bá fẹ́ fẹsẹ̀ rìn láti Májídùn lọ sí Ìkòròdú ń sìn, láti Ìkòròdú lọ sí Èkó ń sìn, ìrìn fàájì dẹ̀ ni. All is well, all ò dẹ̀ well bó ṣe mọ. Ìwọ tó bá sọ wípé ó lè dáa, wípé Tinubu ó máa ṣe, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ń kánjú ni. Nígbà tí Buhari tó wà ń bẹ̀, ẹ ṣe gbogbo orú nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Why tó wá tó bá ti ní, tó ti ní wípé a nílò tọ́ ló máa da ni, ẹ bá wa fi sínú comment section. Ẹ jẹ́ n sáré gbé fídíò yìí wá torí a máa tó mú ètò wá sópin.
Million naira from me. Please help me. I was scammed by a pastor in Abuja. I've been struggling with cancer for some years now, and the doctors gave me a few years to live. His name is Prophet Victor Okeke. He's the general overseer of Good News International Gospel Center in Abuja. He collected 2.2 million naira from me. I had to pay commission to send that 2.2 naira to him, and the commission is around 400,000 naira. So everything in total is 2.6 million naira. His name is Prophet Victor Okeke. He's the general overseer of Good News International Gospel Center. He collected this money from me despite the fact that he knows that I'm a cancer patient. He told me to go and take a loan out to give him this money. Please, Nigerians, please, I need your help so I can get this money back. It was a loan. Please, I don't know how I'm going to pay back this loan.
You see, the word of God is free of charge. That's it. But because you miracle seekers, you are desperate for miracles. Remember, the Bible says your faith can move mountain. So with faith, you can pray for yourself and God will hear you and
Gbogbo everybody fẹ́ gbá everybody, everybody, anybody fẹ́ gbá anybody. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìgbà tí ìyá ó gbé ní Ìṣàgámù lélẹ́yìí ti ṣẹlẹ̀, ó ní kí ọlọ́kadà kó lọ gbé ìyá ẹ̀ wá. Ah, báwo lọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ o? Ó ní kí ọlọ́kadà kan kó bá òun lọ gbé ìyá ẹ̀ wá. Òun wá ti wá lọ dúró síbi tán ti fẹ́ drop ìyá ẹ̀ yẹn. Ó dú ìyá yìí, ó dú ní ọrùn bọ́n ṣe máa ń du adìyẹ, ó dú ní ọrùn bọ́n ṣe máa ń du adìyẹ. But orí tó kó tó bá ìyá yẹn ṣe, ó gbóhùn bọ̀bọ́ yẹn, gbóhùn kankan tàbí nǹkan kan ṣáà fẹ́ bóyá sá lọ nìyẹn. Oh, mo ṣe mistake, yeah. Ọmọ ló kọ́kọ́ sá lọ, ìyá wa wà ńbẹ̀, ó rò pé ìyá ti kú. Ìyá wa manage láti lè escape, láti kúrò ńbẹ̀, láti wọ àdúgbò míì nínú igbó tó gbé lọ. Ìyá àtọmọ nìyẹn. Ta la fẹ́ dúró dè? Ta la fẹ́ sá fún? Pásítọ̀ ń gbá aráàlú, ìjọba ń gbá ará ìlú, aráàlú ń gbá ará ìlú, ìyá ń gbá ọmọ, ọmọ ń gbá ìyá. Àní ìlú yẹn ti pọ̀ jù. Tí oníkálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo nǹkan tá à ń sọ yìí ó máa ṣẹlẹ̀ bọ̀, kò ní tó nǹkan tá à ń sọ yìí. Ó ṣẹlẹ̀ nílùú òyìnbó náà rí nígbà kan rí, bọ̀ nígbà tí justice wà, gbogbo nǹkan táwa ń pè ní iṣẹ́ èṣù ní, iṣẹ́ sátánì ní, iṣẹ́ kìnìkan kìnìkan nìyẹn, wọ́n borí ẹ̀ díẹ̀díẹ̀ ló kù.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà riot. CCTV, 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 left and right, left and right, left and right. Ṣebí torí pé náà wà ní CCTV náà fi ṣá 80%, bóyá bíi 20 náà arrest, 80% wọ́n lọ ń gbé wọn nínú ilé wọn ni. Wọ́n fi hàn wá báyìí lórí nínú TV ní news ń gbé ní gbogbo ìgbà. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ CCTV ni. Ṣebí ìlú tó bá nínú ni. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa bójú ọjọ́ ṣeré, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò. Èmi ọmọ yín náà ni ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun là ayé ọpẹ́ máa fi máa yọ, àní fojú sunkún ara wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mi ò ní ṣìwí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́ lágbára ní ọwọ́ Ọlọ́run. Nígbà tá a máa mú ètò wá sí lọ́jọ́ títí òní, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí, ẹ má gbàgbé láti bá wa fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí n pé a kò bójú ọjọ́ ṣe ibikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti subscribe. God bless you. Bye for now. One love.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.